Okay.
College of
Mr. College of Education.
University.
Ìbẹ̀rẹ̀ wà báyìí.
Ah, school Dixon kọ́ ni.
Àìlá ọdẹ bí.
School Dixon kọ́ ni.
Ok, àmọ́ má bínú.
Sẹ́bẹ̀ lọ́la.
Kí lẹ máa ń pè náà? Tasco Tasquet.
Tasquet.
Taskele.
Tasquet.
Taskelewe.
Taskele.
Ó sì ànájà ire ààbọ̀ ọ̀rọ̀.
Ó mú paasi lẹ̀.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ah, tí mo wà lórí ètò yàtọ̀ lọ́sàn-án àná.
Ah.
So bú mọ́.
Àwọn ayé ò ní mọ̀ pé àpèrà wa o.
Èmi ò ìǹtẹ̀yìn sọ fún tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Èmi ti ń wá bí òní nǹkan ṣe.
Ó jẹ́ mo ṣe gbóhùn rẹ̀ mú yèsè lè fàájì ní.
Àlàyé ìwà pé fọ́ìsì yẹn sẹ̀ ju.
Ó kù. Fọ́ìsì ẹ̀ kù lọ́mọ fọ́ìsì kéèyàn ti sẹ̀ǹgẹ̀rẹ̀.
Kéèyàn wà. Gẹ̀rẹ̀.
Kéèyàn ti sẹ̀ǹgẹ̀rẹ̀.
Mo wá yẹ pé wọ́n tó wá mú táìmù gbani ń para wọn lẹ́yìn lọ́dọ̀. Top striker ṣe gbọ́ kéde.
Èmi wọ́n kàn ní láìfù mọ́wọ́ ó ní à kí ló ṣẹlẹ̀? Mo ní tó bẹ́ẹ̀ là á bí ní o.
Ẹbí ni o.
Ó yàtọ̀ ló gbé wá láìfù o.
Ló fokùn wọ́ ló fokùn wọ́ lọ́rùn wá o.
Ìbéèrè báyìí o.
Bó o ní o ṣe rí o. So call a friend.
Ẹ call a friend ni. Báwo kí tá mo lè pé mọ̀ lẹ́hìn ò pìpì ẹ̀ nìkan kan lẹ̀ tá mo lè pé mo ṣe pé òun nù. Mo á bí léèrè pé tọ̀ ìbéèrè mo ti ẹ̀rántí mo ti.
Ní ẹyẹ kan wà tó yẹ pé kì í yé ẹyin tiẹ̀.
Ẹyin ẹlẹ́yin ni máa ń sábà lé. Tọ́ba yìí ti sábà lẹ́yìn ẹlẹ́yin òun gangan ni.
Lónìí òní ọgbà glory.
Ntí ọ̀pá nu àwọ̀ ara rẹ̀ ní ọ̀pá ẹyẹ kànákànná kànákànná kànákànná. Another question tó wá wáyé.
Ọ̀pẹ̀bẹ́.
Lọ́ba tó ní ọ̀pẹ̀bẹ́.
Bẹ́ẹ̀ni.
Ọba tó ní tó pẹ̀lú mi. Ah, ta mo fẹ́ pé o. Ọjà àwọn bàbá Yorùbá o.
Ọ wà ti pé ọ wà pọ̀pẹ̀lẹ̀.
Mọ́kọ́ kankan gbogbo ẹ ti sápọ̀ lórí mọ́kànlá ti sínú aláyọ̀ ni. Ah, òun náà ọmọ ẹ sínú aláyọ̀ èwo ni ẹranko abìyẹ́wò ní ń jẹ́ ọ̀pẹ̀bẹ́ ó ní àpẹ́pẹ́ Ah, ọ̀dà kò burú.
Yẹ ni.
Mo ti àwọ̀ pé tó bá tún lè béèrè béèrè tó tún jẹ mọ́ call a friend ẹ̀yìn nice guy ní pè.
Ah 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 ah.
Tó bá lọ béèrè yìí pé ta ló kọ́kọ́ ṣe tọ́ọ̀gì lẹ́kọ̀ọ́, mọ̀ pé nice guy ọmọ yẹn.
Pé kí ni?
Ṣé ta ló kọ́kọ́ ṣe tọ́ọ̀gì lẹ́kọ̀ọ́?
Tá ń dálẹ̀ ni.
Àwọn tó lè mọ̀ ta ló kọ́ dá ṣebí pé ta ló dá fújì lẹ̀, àwọn ìbéèrè pé olórin wo òun ló ń jùjú àkọ́kọ́, àwọn jọlọsà.
Ẹjọ́ lò sáà.
Àwọn tó ti pẹ́ yẹn.
Àwọn nǹkan tó sá ti pẹ́ sá táwọn èèyàn tó jẹ́ àwọn èèyàn ò lè mọ̀ mọ́.
Bẹ́ẹ̀ni.
Pé báwọn àgbà.
Kì í ṣe pé ojú lásán la fi pè yẹn veteran.
The veteran journalist.
Journalist.
Ẹ̀yìn.
Veteran
Àwọn àtàyè john.
Wo bọ́ ọba ìṣeré rẹ̀ di ní tó wà kàn gbọ́ ni the number you dial is not available at the moment.
Wàhálà nìyẹn o. Ẹ jẹ́ máa bá tèmi lọ.